Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyá kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ọ̀kan nínú àwọn àgbàjọ olórin òṣèré fújì tó lámìlaka nìyí bọ̀. Fún àkọsílẹ̀, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Dr. Yofa Bisi Ayinde Karube Original.
Kàrúbí Original.
Bẹ́ẹ̀ni.
Bó tẹ̀ káwọn èèyàn pé yín gangan ni à ń bá sọ̀rọ̀, ẹ bá forin wọlé.
Ṣèbémi ni Karube Original. Ọmọ ṣèbémi ni Karube Original. Olórúkọ lóye, àwa náà là lè sọ̀túnmọ́ o. Ẹ jẹ́ kó yé wọn là lè sọ̀túnmọ́ o. Àwa náà là lè sọ̀túnmọ́ o. Ọmọ níbikíbi tẹ bá ń gbọ́ Kàrúbé, Adébísí ni wọ́n ń sọ. Aláìndé sí mi, ṣé mi ló lóru, ṣèbémi ló lórúkọ mi.
Kàrúbí Original, kí ló forúkọ yẹn?
A ó pọ̀.
Ẹ fún wa ní ẹ̀fẹ̀.
Láti school àwọn tí ń kọrin yìí bọ̀. Then Karube Original yẹn, Karube gangan gangan, Kari ní alias mi ní school.
Kari.
Kari. Then àwa fi K tó ti yé yín, àwa fi Karub àfikún àfikọ́ ní Yorùbá, ó jẹ́ àmọ̀ pé Kari Cary. Nígbà tó yá, initial mi Bísí Àyìndé, àfi Bísí Àyìndé sí, àfi ba ó jẹ́ b jẹ́rìí di Karube. Àwa lè kọ́ ní Yorùbá, ní Yorùbá, ní Karube gangan jẹ́jìrì ẹ̀ tuale tuale tuale. Then gbogbo orúkọ yẹn tó wà bẹ́ẹ̀, formation ni. Orúkọ mi Bísí Àyìndé Adélékè Arówólò Arọ́láyan. Jẹ́jìrì pé èèyàn tí ìbá ti jẹ́ orúkọ kan ní orúkọ mi, kò pọ́ sí gbólóhùn.
Kéèyàn tó wá lè sọ pé òun ni Kàrúbí Original, jẹ́ pé Kàrúbí ayédèrú wà nìyẹn.
Karube.
Ayédèrú.
Ayédèrú wà.
Kò sáyédèrú o.
Kò sáyédèrú.
Gbogbo wọn ọmọ mi ni gbogbo wọn.
Àwọn tó jẹ́ Kàrúbí pọ̀.
Wọ́n pọ̀, ọmọ mi ni Yes.
So wọ́n ń wò gẹ́gẹ́ bí aṣíwájú tí wọ́n ní. Orin fújì gan, kí ló sún dé díẹ̀?
Kí ló?
Kí ló sún dé di fújì?
Ah, ó bá ń lé ní olórin lé ní.
Olórin làwọn tó bí ni.
Olórin ló bí mi, olórin ló bí mi lọ́mọ, onílùú lówó mi dàgbà o. Bàbá mi onísákárà ni, ìyá mi onísẹ́lì ni wọ́n. So ilé mi lọ́nà méjèèjì lórin tiwa, gbogbo onílé lọ́nà méjèèjì.
Gbàngàn ni wọ́n bẹ̀rẹ̀, gbàngàn lẹ gbígbà yìí?
82.
82.
Yes, láti school mo jẹ́ kọrin fújì bọ̀ kọrin Sango Ọ̀tà High School.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, báwo ni ìrìnàjò yẹn ṣe rí? Àbó rósì, gbogbo ẹ̀ rósì, gbogbo ẹ̀ dùn.
Nígbà kan kọrin yẹn gbà pé kákan fi ayákan fi kákan náà kọjá, kákan máa níbi lọ, kákan máa rí pé àwọn náà kàn ń jayé, àkànṣe àkànṣe generate káàkiri sá. Àwọn pé nǹkan tó máa di nǹkan tó máa di ńlá mọ́ wa lọ́wọ́ ni. Àwọn náà kàn ń kí ẹ̀mí káyà pé mi náà nǹkan fújì sá ṣe ti mọ̀. Àwọn àmọ̀ pé ó lè yọ owó àkànṣe torí owó kọ́ ń gbà yẹn. Àwọn kan lọ, akàn ń lọ tiwa náà ni. Àwọn kan sọ pé ó di pé gbogbo tá à ń tẹ̀sán mọ́ táyé mọ́ wa náà dájúdájú, kíní yìí ọ̀nà wa ni o.
Ìgbà wo lórúkọ yín wá búyọ láàrin àwọn ẹlẹgbẹ́ yín?
Ah, almost láti mo ti bẹ̀rẹ̀ ni o. Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ni, kò sí jọ́ kò sí kankan, ṣùgbọ́n náà máa yẹ ká ṣàìsàn. Ẹni tí ó ṣàìsàn kò mọ ìyà láfíà. Ó ṣàìsàn, ó mọ ìyà láfíà o. Tí èèyàn bá ti ṣàìsàn kò lè mọ ìyà láfíà. Ọlọ́mọ fà ìsàn ìwà mọ́lẹ̀, iṣan ara wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, ọlọ́mọ fìdí wa mọ́lẹ̀.
Ta ni ẹni tí ẹ̀yin wá ń wò ní àwòkọ́ṣe?
Ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, àwọn wo ni?
Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ yẹn, late Alhaji Chief Sikiru Ayinde Barrister làwọn wò láwùkọ́ ṣe ń gbà yẹn. Nígbà tó di tàlà 84, ta ni pé orin yẹn simple fún wa, ọwọ́ àdúntà wo àmójúsàgbọ́lá, Alhaji Wasiu Ayinde aṣíwájú wa, then Alhaji Kollington, Alhaji Wasiu Ayinde, àwọn táwọn wo bí aṣíwájú wa nìyẹn. Kálukú wa mú tiwa nínú ẹ̀ ní Má pẹ́ nìkankan nínú àwọn tó kù yẹn láìpẹ́ yìí.
Kẹ́ ẹ tó wá dolórúkọ ní ìṣẹ́ fújì, kí làwọn kan tójú ń ti rí?
Ojú pọ̀, ó pọ̀ o.
Ẹ sọ díẹ̀ fún wa mẹ́.
Ojú ti rí pọ̀ o.
Ẹ sọ díẹ̀ fún wa mẹ́.
Ẹjọ́ tá ti wà ní tá ti sùsẹ́ẹ̀lì mọ́jú ní ká sọ ni, àbíjọ accident ní ká sọ.
Kí ló gbé dé sẹ́ẹ̀lì? Kí ló dé? Ẹ gbowó sẹ́ iṣẹ́ fáwọn tẹ́.
Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ àkúkú ní rógun àdúrúmọ́ àdúrúmọ́ kan láàrin yẹn ló ṣe láàrin yẹn kọ́lẹ̀ ní kọ́lọ́pàá lọ mú wa. Àmọ́ nígbà táwọn náà rí ìjọ kejì láàárọ̀, wọ́n ti ní ká máa lọ lé wa padà. So mélòó mélòó làwọn ẹ̀kọ́ ṣáájọ́ accident ni àbí ẹ wo ìrẹ́ lókùn tójú wọn máa rí báyìí ànírà.
Record mi lẹ ti ṣe so far? Record mi lẹ ti ṣe?
Kó tó 10.
10. Bẹ́ẹ̀ lẹ rántí mẹ́.
Ah, mo rántí ọbẹ̀ yóò tó, mo rántí yọfà, mo rántí Marvels 1, Marvels 2, Marvels 3, mo rántí Perfection, mo rántí Reactivator tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yẹ ẹ̀kọ́ fún yọ́fà yẹn, ẹ̀kọ́ díẹ̀ fún wa mẹ́ nínú orin yọ́fà.
Yọfà tó tèrè lọ̀rọ̀ lé ayé, àní tèrè tó yọfà máa ló gbá yìí o. Àwọn ọkùnrin lè tèrè àwọn obìnrin, àwọn obìnrin lè tèrè àwọn ọkùnrin, àní yọfà tó tèrè máa ló gbá yìí o.
Ẹ bàbá, ẹ ọ̀hún tí a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà ni àwọn náà ti gbégbá orin fújì, ṣùgbọ́n orúkọ wọn ò yọ. Àwọn tá a ti tó náà nẹwà ń bẹ̀, àwọn tuntun ò jáde bí hip hop. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ fọ̀nà àwọn tó ń bọ̀ lẹ́yìn ni, àbẹ́gùn kan wà pé àwọn tuntun ò nídìí ní lágbólé fújì ni?
Ṣe rí lákọ̀ọ́kọ́, ṣe pé nígbà táwa bẹ̀rẹ̀ yẹn, a ní àwọn promoter lóríṣiríṣi sẹ́gbọ́n nǹkan náà máa pè wá. Record mi àkọ́ wá pè mí lé ní tí mo ṣe fún wọn, bóyá ló pé record Olúmọ náà wá pè mí ní, Wabmark wá pè mí ní, John Chesi wá pè mí ní, Òkìkí record wá pè mí ní tí mo ṣe record fún wọn tó ṣe bẹ́ẹ̀. But tí sì kò sí promoter mọ́ ń gbòòrò tó fẹ́ ṣe record fẹ́ nìkankan. Ṣe understand? Lọ́jọ́ ìdáni pé bóyá àwọn eléré kékèké ò fẹ́ gùn kè nìyẹn, but lásìkò náà bá tó, Ọlọ́run wá ṣe olùrànwọ́ kálukú fún un.
Kálẹ̀ ẹ̀kọ́ ni iṣẹ́ wo lẹ̀ bá ṣe jẹun?
Ah, iṣẹ́ national ni bàbá ṣe.
Iṣẹ́ kí ni?
Iṣẹ́ national.
National.
Àbí kí n ṣe lọ́ọ̀yà.
Progress.
Bẹ́ẹ̀ni.
Onímọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ayẹ́pẹ̀ yẹn ń lé ní nìyẹn o.
Èèyàn nílé ní mímí iṣẹ́ ẹ̀rọ rírọ̀. Iṣẹ́ méjì tí bàbá ṣe nínú kí n jẹ́ lọ́ọ̀yà àbí kí n máa ṣiṣẹ́ national àbí road.
Road, ọmọ ìyá kan náà ni wọ́n, road, national, ọmọ ìyá kan náà.
Iṣẹ́ tí wọ́n máa ṣe nìyẹn, torí mo fẹ́ ṣe tó bá le, tó bá le, tó bá le kọ́jú mo fẹ́ nìyẹn.
Then ìwà wo lẹ̀ ń wù tẹ́ fẹ́ yọ kúrò ní ayé yín tí ò wẹ̀yìn gan mọ́, ṣùgbọ́n ayé yín tí ò wù yín mọ́, Pé àkàrò pé ìwà tó ń wù yìí kò dá yá fẹ́ jùlẹ̀.
Ah, Ìgbà wo ni? Èmi fúnra mi mọ́ra mi, mi ò níwà tí ò dáa, mi ò níwà tí ò dáa rárá, mi mọ ojú mo lè yọ kúrò.
Ìyàwó mi rẹ ní?
Àyàwó wà.
Mélòó wọ́n tó fẹ́ jọ?
Ìyàwó wà, ìyàwó wà.
Wọ́n tún
Ọmọ wà, ìyàwó wà, ọmọ wà, àdúgbò náà.
Bóyá ẹ jẹ́ wa lọ́lé wa, ẹ bá forin káṣẹ̀ ká wa lọ́lé wa, ẹ bá kọrin ká wa lọ́lé wa.
Ah, Ọlọ́run, ṣé kí n tún kọrin fún ilẹ̀ tí wọ́n bá yọ lọ.
Bóyá ká wa lọ́lé, ká wa lọ́lé wa, ká wa lọ́lé wa.
Original Karubesi mi ò débisi Amaba Alábí mi Clinton yóò God is sin àtẹ̀rín ti pẹ́ ṣèbé mi náà rè o, alẹ́ mi náà kọ́ o, mi ò rán lápá, mi ò rán lẹ́sẹ̀, irọ́ ni wọ́n pa, ọwọ́ mi rí, ẹsẹ̀ mi rí o, èmi ò rán lápá, mi ò rán lẹ́sẹ̀, irọ́ ni wọ́n pa, ń rọ̀ o, ń rọ̀ alágbo jẹ̀dí olómi, gàrí olómi, ẹ̀wà olómi tútù. Mo kì í ṣe kan.
Bàbá, ó lọ bàbá.
Thank you very much.